Sàlámù lọ́sàn-án òní. Ó ti fi yé mi wípé èmi àti yín ti ojú wa ti jọ bẹ̀rẹ̀ àwẹ̀ báyìí. A ò wá ní Ọlọ́run ò ní ṣe wá lẹ́ni tó máa bẹ̀rẹ̀ ẹ̀ tí ò ní parí ẹ̀. Bẹ́ẹ̀ kò tún ní ṣe é ní àgbàmọ́ fún wa. Nígbà tá a bá tún wá gbà tán, Ọlọ́run ò mà ní ìdálù wá láyà, á fún wa ní ládá tó tọ́ àti ìtó yẹ fún gbogbo ìdáhùn sí àdúrà wa. Òun náà ní ládá tó wà níbi àdúrà. Torí tọ́lọ́run bá ti gbàdúrà, tọ́lọ́run ti gbà á. Lónìí kí ni mo fẹ́? Lónìí kí ni mo fẹ́? Kò tó ẹ̀ ló ti máa máa nawọ́ síta, máa ṣe dáadáa fáwọn èèyàn wípé òun ní láti jẹ́ kí gbogbo wọn, kí inú wọn kó dùn lásìkò yìí. Torí bọ́lọ́run Allah ṣe pa wá láṣẹ ni wípé tó o bá lágbára láti gba àwẹ̀ tí o dẹ̀ ní lọ́wọ́, èèyàn tó bá wà ní àyíká ẹ̀ tí wọn ò lágbára òun àti jẹ, kò dùn wọ́n nínú. Ìdí nìyí tí mo fẹ́ ní pé gbígbà, torí àwọn èèyàn kàn ń gba àwẹ̀ ni, wọn ò mọ ohun tá à ń pè ní pé à ń gba àwẹ̀. Lóòótọ́ lọ́lọ́run bá ìlékè ọlá pa wá láṣẹ wípé ká gba àwẹ̀ fún wa, ṣùgbọ́n ó jẹ́ ká mọ̀ wípé bá a ṣe fẹ́ gbàwẹ̀ yìí, ó ní dandan ni o. Ó ṣe ní dandan ní ọ̀kúnkúndùn pé kò sọ̀rọ̀, kò sí àwíjàre kankan. Àwọn èèyàn wá lérò wípé bá a bá ti gba àwẹ̀ pé ká ṣáà ti jẹ sàárì, kébí dẹ̀ pa wá títí dago 7, kí n sì máa kírun mi ní wákàtí 5, ó ti tán, ká sì ṣínu, ká jẹ ìfítà, àti gba àwẹ̀. Ṣó o rí ìwọ tó o bá fẹ́ gbàwẹ̀, gbogbo ẹ̀yà ara ẹ pátápátá ló ní láti gba àwẹ̀ pẹ̀lú ẹ. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yà ara ló ní lẹ́tọ̀ọ́ láti ká fi gba àwẹ̀. Ojú ẹ ò gbúdọ̀ wo wokúwo, ìwòkúwo ti dèèwọ̀ fún wa láwẹ̀. Imú wa ò ìwọ tó o gbà àwẹ̀ ò gbúdọ̀ lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti ń dáná oúnjẹ àbí tí wọ́n ti ń so oúnjẹ kó wá máa fi mú fa tó o mọ̀ọ́mọ̀ ṣé sì ṣe pé bóyá o kọjá ń bẹ̀ àbí bóyá ní wákàtí yẹn kò sí ọgbọ́n tó o lè dá tó o ní gbabẹ̀ kọjá. Irọ́ o, ìyẹn ti dèèwọ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ìmúra wa ni a ní láti máa múra ló lẹ́tọ̀ọ́, àtọkùnrin àtobìnrin. O ò gbúdọ̀ múra káwọn èèyàn máa kọjá kí wọ́n wá rí ẹ kí wọ́n ní àá nínú ààwẹ̀. Irọ́ o. Gbogbo àwọn aṣọ tá a bá mọ̀ wípé kò tọ́, bọ́kùnrin ṣe láṣọ kò tọ́, lobìnrin láṣọ kò tọ́, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń lérò wípé bóyá obìnrin nìkan ló máa ń mú múra kò tọ́. Ẹ jẹ́ ká kó gbogbo ẹ̀ pamọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run lékè ọlá ṣe pa wá láṣẹ. Oṣù kan yìí, ká jẹ́ ká fi ṣe titọ́ Ọlọ́run, ká fi pa òfin ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ẹnu wa, ìwọ tó lóò gba àwẹ̀, ìwọ kan náà ló ń sọ̀rọ̀ ọlọ́rọ̀, ìwọ ló ń ṣòfófó, tó ń pẹ̀gàn àwọn èèyàn, ó ti dèèwọ̀ fún ẹ. Ìwọ tó o bá ń ṣe nǹkan báyìí, ẹ má jẹ́ àtanra wa, ò láàwẹ̀ o. Torí kò ní dáa ká wá dàbí pé ṣe là ń ṣe là ń dáẹ̀tì tá a wá ń pè láàwẹ̀. Ọlọ́run ò ní jẹ́ ká máa febi para wa lásán. N tó lẹ́tọ̀ọ́ tó dẹ̀ máa ń bá oṣù ìkẹ́, oṣù ìgẹ̀ tí gbogbo wa máa ń dunnú tó bá ti dé yìí dé ni wípé a ti lé ní ìgbàgbọ́ wípé nínú oṣù yìí, gbogbo ẹ̀ṣẹ̀ tí a ti ń gbà látọdún tó kọjá, Ọlọ́run lékè ọlá ti ṣí ààyè fún wa láti lè tọrọ ìdáríjì. Bẹ́ẹ̀ tó dẹ̀ máa ń dáríjì wá, ká tún wá béèrè gbogbo ohun tá a bá fẹ́ tó wù wá kọ́lọ́run kó ṣe fún wa. Bẹ́ẹ̀ mò ń fàsìkò yìí gbà ládùúrà wípé àtèmi àtẹ̀yin, a ò ní ṣe lásán. Ṣé ẹ wá rí i? Ó ní àwa kan, gbogbo àwa tó jẹ́ wípé tí àwẹ̀ bá ti dé, la máa máa sọ fúnra wa, la máa máa dáṣà wípé àbúrò bàbá ọkọ mi ni, ọ̀rẹ́ ìyàwó mi ni, èmi ò lè gbà á. Ẹ wò ó, bí ìgbà téèyàn bá ń rí Ọlọ́run fín ni o, torí fúnra ara Ọlọ́run ọba ló pa wá láṣẹ, ló pè ní dandan. Tá a bá wá ń dárú àṣà báyìí, tá a kọ nǹkan tí Ọlọ́run ṣe ní pàtàkì, tó ṣe ní kókó fún wa sílẹ̀, tá a wá fi ń dọ̀wẹ́kẹ̀, ṣe rí wípé bóyá kò dáa, kò dáa tó. Ó láwọn tọ́lọ́run yọ̀ǹda fún wípé wọn ò lè gba àwẹ̀, àwọn bí àgbàlagbà, bí aláàárẹ̀, ìyẹn èèyàn tó ń ṣàìsàn, aláboyún, Ọlọ́run ó yọ̀ǹda ẹ̀ fún wọn. Bẹ́ẹ̀ lẹni tó ń tọ́ ọmọ lọ́wọ́, àbáwọn ọmọ kéékèèké tí wọn ò tí ì mọ̀ tún yàtọ̀ sósì. Lóòótọ́ la máa ń sọ wípé ní kékeré ni ìmàle ti ń kọ́ ọmọ ẹ̀ lẹ́sìn, kì í wá ṣe bí ọmọ ọdún 1, 2, 3, 5 kẹ́ wá máa febi pa wọ́n. Tí wọ́n bá bá yín jẹ sàárì, tí wọ́n bá láǹfààní tó tó bóyá bí aago 12 kan tó lébi ń pa wọ́n, ẹ̀tọ́ ni kẹ́ ẹ fún wọn lóúnjẹ. Kì í ṣe pé kẹ́ ẹ wá ló di dandan fọ́mọ kéékèèké. Àwọn eléyìí wọ́n wà nínú àwọn tí Ọlọ́run yọ̀ǹda fún. Ọlọ́run dìídì yọ̀ǹda ẹ̀ ní.
Kódà kò yọ̀ǹda fún àwọn obìnrin tó bá ń ṣe nǹkan oṣù, torí a ti gbọ́ oríṣiríṣi là ń gbọ́ káàkiri, ṣùgbọ́n bọ́lọ́run ṣe pa wá láṣẹ, tí obìnrin bá ń ṣe nǹkan oṣù nínú àwẹ̀, tó o bá ti parí nǹkan oṣù ẹ, gbogbo iye àwẹ̀ tó o bá wù tó o bá dín ló ní láti gbà. Nǹkan ẹyọ kan tọ́lọ́run fi rọ̀ wá lọ́rùn ńbẹ̀ ni wípé ó láǹfààní àti máa gba àwẹ̀ yẹn títí di bóyá ó kù ọ̀la ká tún mú àwẹ̀ míì, Ramadan míì. Ò bá máa gbẹyọ kan lọ́sẹ̀ kan, bó bá ṣe rọ̀ ẹ́ lọ́rùn ni o ní láti gbà á. Ìrun kíkí nìkan lọ́lọ́run yọ̀ǹda fáwọn obìnrin wípé tá a bá ń ṣe nǹkan oṣù wa lọ́wọ́, ó ti lọ ni. Tá gbogbo ìrun tí ó yẹ ká kí lásìkò náà tá a kì í ó fún wa. Ṣùgbọ́n pé bóyá obìnrin bá lóun ń ṣe nǹkan oṣù, Ọlọ́run pa wá láṣẹ wípé ó di dandan ká parí ẹ̀, ká gba àwẹ̀ náà nígbà tí ó bá ti parí. So ẹ má jẹ́, ẹ jẹ́ ká máa ṣe rí gbogbo nǹkan tí a bá fẹ́ ṣe, ẹ jẹ́ ká máa ní àgbọ́yé ẹ̀sìn, torí kò ní dáa kólúwa ẹ̀ kàn wá máa gba àwẹ̀ àbí kó máa wá ṣe nǹkan tó jẹ́ wípé Ọlọ́run ò fẹ́. Bó bá jẹ́ pé bó ṣe rọ̀ wọ́ lọ́rùn nìyẹn, kò ní láti gbà á. Ṣé ẹ mọ̀ wípé gbogbo wa la máa ń ní lọ́kàn àwẹ̀ Ramadan nìkan la máa ń pò kìkì? Bẹ́ẹ̀ àwẹ̀ tá à ń gbà ó pọ̀ o. Bóyá lẹ mọ̀ nínú òǹkà oṣù ní ti Lárúbáwá, àwẹ̀ tó máa ń ṣíwájú ní àwẹ̀ Rọ́jàb, tó jẹ́ wípé àwọn tí Ọlọ́run yọ̀ǹda fún tó dẹ̀ lẹ́rùn, àgàgà àwọn tó súnmọ́ Ọlọ́run, ní àwọn tó jẹ́ àwọn àfáà tó gbóná lọ́kùnrin lóbìnrin ni, àti àwọn tó ní ìpayọ̀ Ọlọ́run tí wọ́n kọ́ kéwú tó yé. Ó kàn jẹ́ wípé Ọlọ́run ò ṣe é lọ́rùn ọyàn ní ẹni tó bá tẹ́ lọ́rùn. Rọ́jàb wọ́n ti gba 30 ẹ̀, lẹ́yìn ẹ̀ la máa gba Ṣàbán. Tá a bá ti wá gba àwẹ̀ Ṣàbán 30 tóun ti parí, a máa sinmi ọjọ́ kan, la máa bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan ní ìtọ́lọ́run òlékè ọlá pa wá láṣẹ wípé òun ṣe dandan, ọ̀ranyàn ni. Tá a bá tún wá parí Ramadan, ó tún wá ní a máa tún wá wọnú Ṣàwán. Ó wá ní ṣítù Ṣàwán tá a máa ń gbà, mẹ́fà ni. Ọlọ́run tún fi yẹn náà rọ̀ wá lọ́rùn. Ọ̀pọ̀lọpọ̀ o lè sinmi ọjọ́ 2 tá a bá ti ṣe kí tá a bá ti gbàwẹ̀ tán, tá a ti ṣe túnu, tá a ti lọ sí yídì, tá a kírun, tá a ṣe ìtúnu àwẹ̀. Ẹ bá sinmi lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, tó bá di ọjọ́ kẹta, o lè mú àwẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa gba àwẹ̀ Ṣàwán tiẹ̀. Mẹ́fà péré ni. Bó bá sì wù ọ́, bó jẹ́ kan lọ́sẹ̀, ṣùgbọ́n òun tí oṣù Ṣàwán bá ti parí, tó ti kọjá, o ò lè gbà mọ́. Ìdí nìyí tá a ṣe máa ń tètè gba òun ní àsìkò tí a bá ti gba àwẹ̀ tán, pé ọjọ́ kejì, ọjọ́ kẹta, kò ti tètè gbà kí oṣù Ṣàwán kó tó parí. Torí wípé tá a bá wọ́n ní pé tá a bá ń ta ká tọ̀, tá a ò bá tọ̀, yóò dẹrun nídìí. Nínú gbogbo ìkẹ́ àti ìgẹ̀ tó máa ń wá nínú oṣù yìí, kò wá ní dáa ká wá gbà á lásán. Mo lérò wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti ń fọkàn bá mi lọ. Nuru Salam lètò tó wà lórí afẹ́fẹ́. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín tẹ́ ẹ ti mọ̀ bí ẹni tí mo owó náà ni, Àájà Fatima Jùmọ̀bí Omiṣore.
Ètò ara, ètò àgbọ̀kọ̀gbọ̀n mú mi ní mú mi ìnàtú, ẹ jẹ́ ká ká lọ. Nuru Salam ètò ara, ètò àgbọ̀kọ̀gbọ̀n mú mi ní mú mi ìnàtú, ẹ jẹ́ ká ká lọ.
Adémọ́lá Olúwafẹ́mi ẹ ọ̀ ìtura.
Ẹni òun náà ni mo ń béèrè ṣé ìtura ni.
Salam ètò ara, ètò àgbọ̀kọ̀gbọ̀n mú mi ní mú mi ìnàtú, ẹ jẹ́ ká ká lọ.
Adémọ́lá
Ajá Fatima ta o, Jùmọ̀bí Omiṣore látọkùn ètò à ń ṣe ìrànlọ́wọ́.
Ẹ máa bá mi like, ẹ máa fún mi ní gift.
Nínú Ramadan o, ẹ jẹ́ ká ká lọ. Nuru Salam ètò ara, ètò àgbọ̀kọ̀gbọ̀n mú mi ní mú mi ìnàtú, ẹ jẹ́ ká ká lọ. Nuru Salam.
Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ àrọ̀ mi lọ́rùn o, oṣù yìí á tù mí lára gbẹ̀dẹ̀ o, bó ṣe ń rọ̀ kókó làgbàlá o. Á tù mí lára gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, àrọ̀ mi lọ́rùn o. Á tù mí lára gbẹ̀dẹ̀ o, bó ṣe ń rọ̀ kókó làgbàlá o. Á tù mí lára gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi share, ẹ máa bá mi like ẹ máa fún mi ní gift, ẹ máa fi gift fún mi ní nǹkan àwẹ̀ mi.
Á tù mí lára gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, àrọ̀ mi lọ́rùn o.
Àárọ̀ Oṣù yìí ó máa tu èmi àti ẹ̀yin lára gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ bó ti ń rọ kókò lágbàlá. Eléyìí ìtura ni wọ́n pè látọwọ́ Adémọ́lá Olúwanífẹ̀mí. Ó ti wà lórí gbogbo àwọn kíní, ẹ lè lọ kẹ́ lọ download ẹ̀, ẹ lè fi ṣe kẹ́ orí ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù ní orin àdúrà ní kọ́lọ́n kó fara tù wá nínú oṣù Ramadan tí àtẹ̀mí àtẹ̀yìn tá a wà yìí. Gbogbo ẹ̀yin onínú dúdú ọlọ́rọ̀ ẹ tí ẹ bá wá wò ó wípé ẹ fẹ́, ẹ ṣá mọ̀ wípé lórí ètò yìí mi ò lè dá ṣe, ẹ̀yin lẹ máa ń bá mi ṣe o, ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí o. Gbogbo wa la mọ̀ bí ìlú ṣe rí, kò ní lè mọ́ mi, kò ní lè mọ́ yín. Tẹ́ ẹ bá wá fẹ́ ràn wá lọ́wọ́ lórí ètò Nuru Salam, ẹ lè pe olóòtú ètò yẹn, Alhaja Fatima Jùmọ̀bí Omiṣore, sórí 07044247984, 07044247984, tàbí kẹ́ ẹ fi ohun tí ẹ bá lágbára ránṣẹ́ sí wa lórí account number wa.